Ah, ojú mi ẹ̀mí báyìí, kí ló ṣẹlẹ̀?
Guess what?
Wo mi lè Gẹ́sì dárí.
Oh, you know, please guess now. Guess.
Wo tí bá ní kí n ro lọ, ro bọ̀, pé mo ti ro gbogbo orí mi báyìí, ó ti lóyún.
Yeah. You got it, baby.
Really?
Yes, I'm pregnant.
Oh, I'm so happy. I'm so happy. I'm so, so happy. Ah, no, no, ṣe o.
Really?
I can't imagine. Ah, I'm so happy.
Same.
I'm so happy.
Wow, I'm so excited.
I'm so, so happy. Give me a hug now. Tó bá gẹ̀ẹ́sì náà ìbáyìí kò lè kọ́ sí rárá. I'm the happiest man alive now. I'm so, so happy. I swear. Ah, inú mi dùn gan-an.
But mo sọ fún ẹ pé mo fẹ́ lọ ṣe check up. Why tí inú ò ṣe dùn sí?
Wo, inú mi dùn, but mi kò fẹ́ show ẹ ni. So I was waiting for the results. Ṣé o ti yẹ so kí tó lọ kí tó jubilate tó ṣàmọ̀ ẹ àgbọ̀dọ̀ máa jubilate láti ìgbò sí. Ṣé o yẹ kó tó ṣẹlẹ̀ gan nìyẹn?
But tóbìnrin àtọkùnrin bá jọ ní anything papọ̀, ó jẹ́ kó tí mo ń pọ́yún ló máa dì náà.
Má sọ yẹn o. Ọ̀rẹ́ mi ń kọ́ bẹ̀. Ṣáwọn náà ti má rètí pẹ́ náà. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tiwa ni o. Èmi ṣe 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 kò dún mú o.
Yeah, I'm so happy. I'm so excited.
Wo, where's my phone? Mo fẹ́ pe ọ̀rẹ́ mi sí ìjàre.
Okay, mo bọ̀.
Kí n bí tèmi o, ọmọ nìyí. Kí n bí tèmi o, ọmọ nìdẹ. Kí n bí tèmi o, ọmọ láṣẹyìndé ẹni o. Ó bá dalẹ̀ o. Kí n bí tèmi o, o, o. Kí n bí tèmi o, ọmọ nìdẹ. Ọmọ láṣẹyìndé ẹni o.
Ọlọ́run yóò máa tóbi lọ́ba o.
À kí n bọ́ lọ́mọ pé o, kí n bọ́ lọ́mọ pé, torí ọmọ lèrè ọmọ lèrè
Wèrè lásánlásán. Ó fún lọ́mọ. Ó tún wá fún lọ́mọ ẹyọ kan. Méjì ló fún.
ẹni wáyé tí ò bímọ bí ẹni wáyé asán o.
Ah! Ọlọ́run ọba. Ó dẹ̀ ṣíjú àánú wò mí pé òfin mi náà lọ́mọ tí.
Èdùmàrè jẹ́ ká gàn ó tọ́wọ́ àlàbòsùn o. Bí iná bá kú, àfẹ́rù bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú o, yóò fọmọ rẹ̀ rọ́pò.
Adémídé, gbà mí lọ́wọ́ ìyàwó ẹ̀ yìí, gbà mí lọ́wọ́ ẹ. Torí bí mo ti ṣe wà yìí, ojoojúmọ́ ọkàn èmi náà ò tí ì balẹ̀ ń tòótọ́ tòótọ́, ṣùgbọ́n inú mi ń dùn lọ́wọ́ báyìí kó má Bayọ̀ mi jẹ́ fún mi. Olóorí wèrè tó gbọ́mọ dání. Ìgbà náà ń kọ́. Bọ́lá òun ṣe ń ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. Ṣé bóyá níwọ̀ náà gbé sínú yìí? Ọmọ ló wà nínú ẹ̀. Kọ́lọ́hun ẹlẹ́dàá mi kó bá mi sọ kalẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Kí wá ló fàrònú báyìí?
Ẹ ṣé màmí. Ṣe rí eléyìí tẹ́ ń sọ fún ilé mi náà ti ń sọ fún látàárọ̀. Torí bó ṣe pè yín pòun rí wèrè tó gbọmọ dání ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe sọ fẹ́mi náà. Mo lè ń sọ fún un pé àṣeyí tó wù lọ́lọ́run, ó máa ṣe tiwa náà ní dáadáa. Ẹ̀bẹ̀ kan tèmi kan ń bẹ Ọlọ́run sìn ni pé eléyìí tó rú yìí, kọ́lọ́run jẹ́ kó sọ láyọ̀ àtàlàáfíà, kó bí lábìrú. Ẹ̀yin náà lè máa tún bá a sọ̀rọ̀ o. Kó má gbọ́kún ara ẹ̀ gbóná. Babe, you heard all what she said. Now I want you to go upstairs. Just rest. Please. Mami, ẹ jọ̀ọ́ ẹ bá mú un lọ sókè kó sinmi díẹ̀. Hey babe, hey. I love you.
Kí ló ṣe oúnjẹ fún ẹ kó o jẹ? Kó ṣàlẹ̀.
Démidé ò gbé kọ́ mi, àbí o kọ̀ láti gbé kọ́ mi? Ó sì yé mi. Ìyàwó ẹ ti kẹ̀yìn èmi àti ẹ síra wa. Àbí ní Démidé ò ṣe gbé kọ́ mi? Torí wọ́n ti mọ̀ wípé ohun tí mo fẹ́ sọ fún àwọn, ó wá ní kọ́mọ mi má gbé kọ́ mi. Ó fẹ́ kẹ̀yìn èmi àtọmọ mi síra wa. Màá wá jẹ́ kó mọ̀. Màá jẹ́ kí ìyàwó Démidé mọ̀ wípé òun ní ìyá ọkọ kan tó sán lórí. Òun tí bàbá wọn kò. Òun tí bàbá wọn kò. Wọ́n gidi ni tí wọ́n ní lè dúró wò. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo ní ọmọ mi dà. Adé! Adé! Adé!
Mami,
Ṣé ìwọ máa sọ wípé o ò gbọ́ bí mo ṣe ń pe aago ẹ̀ tó ríǹgì tó gbé? Mo tí mo bẹ̀rẹ̀ ní kò dáhùn, mi ìfẹ́ kíkẹ́ anybody.
network ò dáa. Mo try láti pick call yín, but mo ṣe ń gbé
Okay, ó ti yé mi. Àwọn tó bẹ́ẹ̀ mú nẹ́tíwọ̀kì ẹ dání, wọn ò ní jẹ́ kó dà. Gbólóhùn kan ni mo fẹ́ sọ. Mo fẹ́ lo wákàtí kan nínú ilé yìí pẹ̀lú ẹ̀. 15 minutes mo need láti fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. 10 minutes tó kù máa fi prepare láti get out kúrò ní bíbà. Ẹ́ ó yá, nìṣó nu yàrá ẹ̀.
ẹ kàn
Nìṣó nu yàrá ẹ̀. Follow me. Ó yá o, Adé.
Ẹ jẹ́ ká
mo ń bọ̀.
Tẹ̀lé mi ká lọ.
Mo ń bọ̀ wá bá yín.
kíyèsára,
Follow me o.
ká ṣohun tó tọ́,
Hey, babe.
torí pé ohun gbogbo ó gba àkíyèsí. Ẹ jẹ́ ká kíyèsára, ká má bá rìnrìn ẹgbẹ̀rún máìlì o.
I don't know why she's here. Ìwọ náà dẹ̀ mọ̀. But I am with you. I love you, darling.
Ká má bá fohun tí ó sì dáhùn tí ń bẹ láàmú.
Let me go.
Ká má bá rìnrìn ẹgbẹ̀rún máìlì o.
Má bá mi sọ nǹkan kan. Má bá mi sọ̀rọ̀ tó ń bá mi sọ. Ohun tẹ́mi sọ fún ẹ ní kò gbọ́. Ó ní kò tẹ̀lé. Ọ̀rọ̀ ẹnu mi ní kò tẹ̀lé. Ah ah.
Mami, mo gbọ́ tí yín, mo dẹ̀ gbà. Ẹ jẹ́ kémi náà sọ tèmi.
Mò ń gbọ́.
Mami, ọmọbìnrin yẹn ń gbìyànjú o. Ẹ̀dì ẹ̀ ń làágùn o, iye ara ẹ̀ ni ò jẹ́ kéèyàn rí o. Ọmọbìnrin yẹn ń gbìyànjú. Ẹ wo, ẹ̀rù ti ń bà èmi gan sìn pé kó má ní òun máa kọ̀ mí lẹ̀ wípé ara mi ni problem wà.
O ò ní pírọ́blẹ́mù. O ò ní ṣòro kankan, òun ló ní ṣòro tó pọ̀ pàápàá. Ṣé o ò fún lóyún rí ni? Òun lọ́mọ ibi tó lọ ń jò tó ń kíbọ̀, tó ń jò, tó ń jò, tó ń jò, tó ń jò. Ṣé kò lóyún fún ẹ ni? Ṣé bó ń lóyún? Ó ń jábọ́lẹ̀ ni. Wo, èmi kò jókòó tẹ̀tẹ̀rẹ̀. Mo ti rìn dé ibì kan. Mo rìn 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 rìn. Mo dé ibì kan débi pé mo wò pé ah, mo kọ sára báyìí pé èèyàn wà lábẹ́ òde ọ̀run yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ibi tí mo lọ, bí mo ṣe dé ọ̀dọ̀ bàbá yẹn báyìí, ó mú mi wọlé agbára ẹ̀ straight. Nígbà tí mo délé agbára ẹ̀ báyìí, mo rí aṣọ pupa yẹn báyìí látòkè báyìí délẹ̀ wọ̀n ni. Mo wò báyìí pé ìlú wo mo tún já sí? Nígbò ya bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní pé ògèdè. Ó ń pògèdè lọ, ó ń pògèdè lọ, ó ń pògèdè lọ. Nígbà tó máa yá báyìí, tó máa pe èyí délẹ̀ gbáhùn tí máa rí báyìí. Mo kọ̀ rọ́ ọmọbìnrin kan ni. Ó wá kẹ́yìn sí mi.
Ọmọbìnrin.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù wá bà mí. Mo wá ní, bàbá, ẹ sọ fọmọbìnrin kó yíjú sí mi. Nígbà tó bá yíjú sí mi ló bá di ìyàwó ẹ̀. Mo ní mo gbé o, mo dáràn o, ayé mi o, mo ti kú o, ibo ni mo já sí yìí o?
Ẹ rí ìyàwó mi gangan.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dẹ̀ẹ́ ló yọ sí mi.
Ẹlẹ́dàá ìyàwó mi.
Òun ló yọ sí mi. Ó wá sọ fún mi, ẹjọ́ ìyọkọ mi, ṣe mọ̀ pé ìyá mi nìyí, mo dẹ̀ fẹ́ràn yín. Ń tẹ̀rí yẹn jẹ́ ká ṣe ló kó òru náà. Òkú òru ni o, mi ò lè bímọ fọ́mọ yín láyé. Òun ò lè bímọ mọ́, kò sí pé òun lè bímọ, òun ti ṣe gbogbo tẹ́sì, wọ́n ti sọ pé òun ò lè bímọ mọ́, gbogbo èyí tó jábọ́ ti jábọ́ tán, kò sí kankan bẹ̀ mọ́.
Mami, ẹlẹ́dàá ìyàwó mi ni kẹ́ ẹ ṣe ló kú o.
Mo ní mo dáràn. Wọ́n ní àṣẹ ló kó òru. Mo wá ní mo gbé, mi ní lajú mi lẹ́ẹ̀kítà lùbọ́ kó wọ̀, mi lè jẹ́ kọ́mọ yẹn fi tiẹ̀ kó bá tèmi. Wo, lọ fẹ́ ìyàwó mi wọnú ilé straight.
Mo ti gbọ́.
Tèmi nìyẹn. Mo ti lo 50 minutes. Mo ti ó ti 10 minutes mo ní máa fi prepare. Mo máa fi 10 minutes prepare tí màá fi kú òbí òsè.
Wákàtí kan yóò ti pé, màmí.
Ó ti pé, mo ti gbé báàgì ìṣẹ́jú 2 tó lọ́nbẹ̀.
Tètè ṣe fún mi o, ọba rere. Tètè ṣe fún mi o, ọba ọ̀run.
Mo ti dìde
Ok, ẹ jẹ́ kó
Tètè ṣe fún mi o,
ìṣẹ́jú 2 tó lọ́nbẹ̀.
ẹ jẹ́ kó fún yín nìkan tẹ́ máa jẹ.
ọba mi.
Kó fún mi poison. Bàbá tí bọ́lẹ̀ ìṣẹ́jú 2 á pé.
Tètè ṣe fún mi o, kábíyèsí.
Ẹlẹ́dàá ìyàwó mi. Báyìí ṣe àbùkà máa.
Ohun ayọ̀ tó ń dùn mí lọ́kàn láyé mi.
Tètè ṣe fún mi o, ọba rere. Ibi bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Ìwọ nìkan ló yẹ o bàbá. Ibi bàtà gbé ta mí lẹ́sẹ̀ o. Jọ̀wọ́ wá bá mi bòròrò ìtura sí i. Má jẹ́ kọ́ta ògàn mi.
Ẹ wò màmí, ẹ má bá mi sọ. Nǹkan tí màá ṣe ni mo sọ yẹn, tínú mi yẹn gan ni mo fẹ́ ṣe. Ṣé arúgbó ara tẹ̀yìn fi ń ṣe kinní lẹ máa fi máa pe marriage?
Ẹ dúró sórí báyìí. Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ? Bí mo ṣe bá a sọ títí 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 nìyẹn o, kò gbọ́ o.
Díọlá, ṣé màmí náà ló ń sọ̀rọ̀ tó ń gbọ́ wọn lẹ́nu tó tó yìí? Jọ nítorí Ọlọ́run, ṣé ilé kan wà tí ò ní àbàwọ́n tiẹ̀ ni? Kò sí marriage kan tó wà tó smooth o. Olúkálukú ní flaws ẹ̀. Olúkálukú dẹ̀ ní nǹkan tó ń nurse. Ah ah. Olúkálukú ló ní nǹkan tó ń nurse now. Take it easy now.
Àǹtí mi, ṣé mi ò kí ń wá sílé yín ni? Ṣé mi ò kí ń bọ́kọ yín ṣe máa ṣe sí yín ni? Kẹ́ tó sọ eléyìí ó ti bá yín ṣe, tẹ́ bá ti ń pè báyìí lá máa dá yín lóhùn.
Díọlá, ṣé bí nǹkan tó rí ni? Ṣé nǹkan tó wà náà nurse ni? A máa ń jà àkọ́ kí n jẹ́ kó pẹ́ ni. Kò sí marriage tó smooth gbà bẹ́ẹ̀. Bí mo ṣe kéré yìí, kò sí marriage tó smooth. Ó dáa, ìwọ lọ bèrè lọ́wọ́ anybody tó bá wà nílé ọkọ tó bá lóun ò ní nǹkan tóun nurse nílé òun kó nawọ́ sókè. Everybody ló ní nǹkan tó nurse nínú marriage ẹ̀. Kó calm down, kó gbọ́ nǹkan tí mọ́mì ń sọ.
Ẹ bá mi débẹ̀, ẹ bá mi débẹ̀. Èmi ni mo mọ nǹkan tí mò ń fèsì lójoojúmọ́. Tí n bá ń bínú báyìí, òun náà máa bá mi bínú ni.
A ní kó o farabalẹ̀.
Tí bá bẹ̀rẹ̀ wàhálà bẹ́ẹ̀, òun náà máa bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ ní nínà nìkan ni ò tí máa nà mí.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ báyìí, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run ni mo fi bẹ̀, ó dà ní sùúrù. Ọlọ́run ọba ni mo fi bẹ̀, ó dà rọ́jú. Èèyàn máa ń rọ́jú nílé ọkọ ni o. Rọ́jú o, kò sí ohun tójú òkè rí ń bẹ̀ tó bá yá gbogbo ẹ̀ máa dìtàn ni. Rọ́jú nílé ọkọ ẹ̀ yìí o. Táà ń bẹ́ẹ̀ sọ tó ń fi orí báyìí, ṣé mo pé wọ́n ló ní eléyìí o? Òun fẹ́ láì bímọ rí, ìwọ náà fẹ́ láì bímọ rí, ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe fẹ́ra yín nìyẹn o. Bó ṣe ń ṣe tó ń wọ́n rí tó ń wọ́n rí yìí, tó o bá lọ kọ́kọ́ ẹ̀ sílẹ̀, tó bá hàn mọ́ ẹ lọ́wọ́, tó bá hàn mọ́ ẹ lọ́wọ́, ibikíbi tó bá lọ egun eléegun ló lọ gbé o. Àwọn ọkọ tí wọ́n ti fẹ́ tí wọ́n ti gbàjẹ́ tì lọ́rùn lókun gbòòrò o, tó o bá fara burúkú ẹ̀ balẹ̀, kó fara ẹ̀ balẹ̀ gangan gangan o. Kí ló ń bọ̀ lókè gangan tí ilé ò gbà? Fi sùúrù sí i, kò wá gbàgbé o. Èmi àtẹ̀gbọ́n yìí nìyí o. Kí mo sọ fún ẹ nígbà tó mọ́ ọmọkùnrin wà, mo ní ṣó o rí dáadáa, ṣó o ti wò ó re? Onímọ́mì onítàn bá ní kò sọ̀gbé sí ayé ẹ̀ bó ṣe bẹ̀ látijọ́ tí ìyá ẹ̀ ti bí títí títí tó fi máa darúgbó tó máa jáde láyé oní gbogbo ẹ̀ ló mọ o.
Kò tí máa ṣe báyìí, kò tí bẹ̀rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ ni màmí mi gan ò ní fẹ́. Kò tí máa ṣe báyìí gbà yẹn, mo mọ dáadáa, mi mọ̀ bóyá ó sì ń kọ́ rẹ̀ kọ́ rẹ̀ ni.
A ní kó o farabalẹ̀. Take it easy. Eh? Ṣé lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ní báyìí? Ṣé torí pé mi ò kí wá sọ fún yín pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ bíbá? Ah ah, take it easy now. Ṣé màá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ní? Ní sùúrù kò lè máa kó kún fàdúrà. Bí wọ́n ṣe ń gbélé ọkọ nìyẹn.
Àbí?
Ẹ má bínú màmí.
Ọkọ mi, ẹ kúkú ṣoríire, ẹ kúkú yan, ẹ kúkú yanjú, ẹ̀yàn kò ní sí yín dídìde. Ẹ rí pé ẹ ní gbé egun eléegun, torí lẹ́yìn tí wọ́n bá fi lé ọkọ ẹ̀ sílẹ̀ báyìí, ilé egun eléegun ló ń lọ o. Ọkọ lọ́kọ téèyàn tán ti fẹ́, tán ti rè, tán ti gbàjẹ́ lórí ẹ̀, ibẹ̀lẹ̀ ń lọ o, lẹ́yìn kò rọ́jú ọ̀wọ́ ọmọdé.
Ọ̀yẹ̀ wọ́n rìn mí, ọ̀yẹ̀ sọ́rin jẹ́, ọ̀yẹ̀ sọ́rin pàkàpàkà gbé mi. Adífáfún yémo èyí tí ń fomi ojú sògbérè ọmọ. Wọn ní ọkà akínmọ̀lẹ̀ ọ̀jàrí ẹbọ ní kọ́ máa ṣe. Ọgbẹ́bọ ń bẹ̀ orúbọ. Ó ń gbé èrò po èrò ọ̀fà ẹ wá bá ní níjẹ̀bútú ọmọ o. Èrò po èrò ọ̀fà ẹ wá bá ní níjẹ̀bútú ọmọ. Adífáfún àwọn ọ̀yà mi àgbààgbà èyí tí wọ́n rorí igi lọ dúró sí. Ajáde àpẹẹrẹ, ajáde àpẹẹrẹ lérò.
Bàbá, kí ló ń jẹ́ ajáde àpẹẹrẹ gangan gangan?
Apẹ̀rẹ̀ tó jáǹdí ògbomi dúró. Kódà bẹ́ẹ̀ bá lè fẹ́ bàṣírí rẹ̀, kẹ́ ẹ gbé e sínú bíi báàbù báyìí, kẹ́ ẹ wá pọnmi sí pọnmi sí kó kún. Bẹ́ẹ̀ bá ti fa pẹ̀rẹ̀ létí tẹ́ fà ókè báyìí, yọ dànù ní gẹ̀ẹ́rẹ́gẹ́. Obìnrin tí wọ́n bá wá pè ní ajáde apẹ̀rẹ̀ ń túmọ̀ sí pé kò lè bímọ. Torí bí wọ́n bá ti ń ṣe ní ọmọ dànù.
Bí ẹ ń ṣe lógúnlógún, bí ẹ ń ṣe lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ̀yìn ẹsẹ̀ ní ẹ̀ ń pa mí sí.
Èmi náà sọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́rọ̀ yóò ń ṣojú lásán. Nígbà tí mo ti rí bó ṣe ń lọ ìṣe, mo ní àfi ká wá sọ́dọ̀ yín. Mo sọ fún ẹ, àkún ṣojú lásán bàbá.
Bàbá, ẹ já mi. Ẹ látìgbà tí mo ti gbọ́njú mọ́ra mi, mi ò lóyún rí. Pé obìnrin ń lóyún gbà tó ń ṣe sisi kan. Mo tún mú ìyẹn mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Èyí tó wá ń dùn mí jù ni pé nígbà tí mo wá délé ọkọ, látìgbà tí mo ti délé ọkọ, tí n bá lóyún báyìí, ó máa jábọ́ ni. Tí n bá lóyún láàárọ̀, á jábọ́ lọ́sàn-án. Bí mo ní lọ́sàn-án, á jábọ́ lálẹ́. Mi ò dẹ̀ ṣe ìlànà tó tó bẹ́ẹ̀ yẹn bàbá. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ gbà mí jẹ́ ń dọlọ́mọ láyé.
Ìwọ kọ́, kì í ṣẹjọ́ rẹ̀. Ọ̀gbọ́n tí mo ní adá fún àwọn ìyá mi àgbààgbà ń rorí igi wọn lọ rí dúró sí. Àwọn èèyàn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n mọ́nítọ̀ rẹ gbogbo ìgbà tó lọ́ọ́ wà nísinsìnyí, wọ́n kàn wò ó pé eléyìí ṣeré pa. Ìgbà tó délé ọkọ gan ni wọ́n wò ó pé o ti fẹ́ bímọ, wọ́n kàn má pẹ̀rẹ̀, wọ́n bá jáǹdì, wọ́n bá di pé kọ́ ọmọ ṣe láṣẹ̀dá. Àmọ́ bẹ́nìkan bá mọ̀ dé, ẹnìkan mọ̀ tú. Èèyàn méjì bá yọ̀ sọ̀tà, bẹ́ẹ̀yàn kan bá di ọlọ́jà ara ilé a sì tú. Bí a bá dé níjókòó èmi ó tù nínà rò. Bọ́ bá sì jórí ìnàró ni ẹ ti dé, wọ́n ó tù ní dùbúlẹ̀. Èmi àdábòrò sọkùnrin gbégbélé kó orí omi ìtàkùn tí ń fọ́ni lágbèlè rẹ̀. Ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan tá a fẹ́ ṣe tọkọ rẹ̀ ò ní mọ̀ sí o.
Ìyẹn ò ń ṣe problem.
Tá a bá ti á parí rẹ̀, ẹ lè mú sọ̀ǹjẹ.
Inú wa dùn.
Wọ́n pe ọkọ rẹ̀ kó ṣàlàyé fún un àti wá àtọkọ rẹ̀, ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ẹ ra akọ aláǹgbá lè tọ́jà kọ tó gbó dáadáa, ẹ sì ra bo aláǹgbá ìtọ́sàbíamọ́rí, àwọn ti mọ bí wọn ó ti tà fún yín. Ẹ kàn gbọ́dọ̀ náà o, iye tí wọn bá pè ní ra. Ẹ tẹ́ bá ti wá ra aláǹgbá ǹdí àyìn, ẹ mú wá fún mi. Bó o bá ti gbé e dé, èmi ó parí iṣẹ́ sí ń fi ṣe àṣejẹ, ọ wá padà wá gbà. Tó o bá ti wá padà gbà tó o gbé e délé báyìí, ẹ ìwọ ó mú akọ aláǹgbá hàn tá a ti ṣe pọ̀npọ̀ jẹ, ọkọ rẹ òun ọjà bọ̀. Bẹ́ẹ̀ bá ti á jẹ tán, bí bá ṣe ń ṣe lára yín o, ẹ wá fi kọlura yín bẹ́ẹ̀. Ìbejì lẹ́ẹ̀bì ọkùnrin kan bẹ́ẹ̀ kan. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bàbá, màá délé, màá sọ fọ́kọ mi pa fẹ́ jalangba. Kò lè work. Kò nígbà ni.
Kí ló dé?
Tó máa mọ̀ pé òun jókòó òun jalangba.
Ó ti dogun.
Mo ní kò ní jẹ́ bàbá. Kò ní jẹ́.
Ìgbóná ìgbóru lẹ́jẹ̀, bọ́ bá tutù ló lè máa rìn yà.
Bàbá kò ní bá mi jẹrú ẹ̀. Aláǹgbà. Àádẹ́ máa jẹ́ àmọ́ aláǹgbá la jẹ. Láì jẹ́ gbogbo ebi ti gbé mi.
Ṣé kí n mọ́ tán? Láì rí tàbí ìyàwó.
Mo dáràn.
Kò sọ́nà mi.
Mo dáràn.
Ibi tí wọ́n ti dé ni, ohun tí wọ́n fi dé lé, a sì gbọ́dọ̀ tú níbi tó
Dá bàbá, máa gbìyànjú.
Ẹkùn ẹkùn ìjọ. Tí bá ṣe ní sọmọ ògùn ọ̀rọ̀ sọmọ ọ̀rọ̀ ní sọmọ ọ̀run ìlà kò débi tí ó jẹ́ oṣù wúyẹ̀ kẹ́ ní sọmọ abíyá.
Rárá sà.
Ṣé ìbínú?
Rárá sà.
Ẹ má bínú. Elégbé ayé ni wọ́n pè. Elégbé ayé ò ní gbé ọlọ́mọ. Elégbé ayé o, elégbé ayé o, ẹ má gbé lọ́mọlọ́mọ o. Torí bá a bá pé kíbi ó sú ibi á sú, tá a bá ní kíbi ó fò ibi á sì fò. Ibi á fò àrèbàdà yà pa, ìbàdà yà pa ní ìṣẹ̀lẹ̀ yèyé bí ìyá rẹ ti bí tán lónìí kíbi ó dẹ̀yìn lẹ́yìn rẹ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kọ́rọ́ ọmọ gbé jó, nkọ́rọ́ ọmọ gbé pọ̀n, ọmọ yọyọ ńlẹ̀ aládìí. Ngbà ńbọ̀ má bójú jẹ́.
Ṣé sọ fún mi tẹ́lẹ̀ èèyàn máa rẹ́rìn sí nǹkan báyìí.
Sórí bí bó ti wà bẹ́ẹ̀ bá délé, ẹ wá pọ́ọ̀tù tuntun tẹ́nìkan kan ò tí ì lò rí, ẹ wá dá a sínú ẹ̀, ẹ gbé kaná kẹ́ ẹ jẹ́ ó gbóná. Bó bá ti gbóná tán, ìwọ máa kọ kọ́kọ́ rẹ̀ ó máa bu ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá jẹ tán, ẹ kọlura yín. Bẹ́ẹ̀ bá ti bímọ, káwọn ìyá mi ó padà lẹ́yìn mi. Bí n bá ń jáwé kọ́ mọ́ jẹ́, bí n bá gbàgbọ́ kọ́ mọ́ dáhùn. Olúbíkẹ́ tó kọ́ jáwé àtọ̀sẹ́yìn bí kí tọ́wọ́ gbàgbọ́ kájímọ̀dẹ́lẹ̀ tó rùkú tó ògùn wọ̀lú, kí gbogbo wọn sì pawọ́ pọ̀ wọ́n máa fìyà jẹ mí báyìí. Ihun tí mo àṣà ní ọjọ́ ògùn abẹnú gbọ̀ngàn.
Jọ̀dá mi, jọ̀dá mi.
Ní kò máa rẹ́rìn-ín.
Má máa bójú jẹ́ à. Ẹni tí ń lọ roko lọ́jà tí ń fọkọ́ pamọ́ lọ́rọ̀ rẹ̀ ntọ́ padà jẹ́ tó ń gbó tó ń kó mu jọ lé lórí.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Kò jù báyìí lọ, ẹ̀yìn mi láwo, àmì àjọmọ ríra wa bá ní.
Màá máa rí yín bá sà.
No, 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 mi lè ṣe. Ah, kí n jalangba. Torí kí làwọn tó bẹ́ẹ̀ yẹn náà? Ìwọ òró tí health implications tó máa wà ń bẹ́ẹ̀ ni. A máa jókòó, a máa jalangba for what? Kí làwọn tó bẹ́ẹ̀ yẹn? Mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe.
Èmi náà sọ fún wọn, mo ní àlè jẹ́. Ipò wọn ní last chance mi ni pé kí n jẹ́.
The last chance ẹni ṣáwọn lọ́lọ́run, àwọn náà ń ṣọmọ ni. Wọ́n sọ fún ẹ pé aláǹgbá tó abo tó nà ó ṣe ní ká yọ ọmọ inú ẹ̀ ká kú jẹ́ pọ̀ mọ́. Àbí kò fọmọ lẹ́kùn ká jẹ. Mi lè ṣe, mi lè jẹ omi, mi lè. Please do not do this. Just please.
Jọ torí Ọlọ́run ọkọ mi ṣàánú mi, last chance mi rè jọ.
Jọ mi lójú. I've never refused you anything, but this I'm not doing. Mi lè jókòó máa jẹ aláǹgbá jọ. Kí làwọn tó bẹ̀ yẹn? Mi ṣe jàre.
Jọ torí Ọlọ́run fọlọ́wọ́ máa bẹ ọkọ mi. Jẹ́ kí n bọ́ lọ́mọ pé ṣàánú mi.
Kí n bí tèmi o, ọmọ nìyí. Kí n bí tèmi o, ọmọ nìdẹ. Kí n bí tèmi o, ọmọ láṣẹyìndé ẹni o. Ó bá dalẹ̀ o. Kí n bí tèmi o, o, o. Kí n bí tèmi o, ọmọ nìdẹ. Ọmọ láṣẹyìndé ẹni o, bó bá dalẹ̀ o. À kí n bọ́ lọ́mọ pé o, kí n bọ́ lọ́mọ pé. Torí ọmọ lèrè o, ọmọ lèrè ayé. Ẹni wáyé tí ò bímọ bí ẹni wáyé asán o. Èdùmàrè jẹ́ ká gàn ó tọ́wọ́ àlàbò sùn o. Bí iná bá kú, àfẹ́rù bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú o, yóò fọmọ rẹ̀ rọ́pò ni o. Èmi ò fẹ́ nìkan gbénú pálọ̀ nílé ọkọ. Fún mi lọ́mọ rere o, tí yóò bá mi kalẹ̀ o. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi. Ọdọọdún ló ń so mẹ́ra pòfo ọmọ. Má jẹ́ n wáyé asán o, jẹ́ kí n bímọ tèmi o. Kí n má ṣàṣe dànù láyé tí mo wá. Kí n bí tèmi o, ọmọ nìyí.
Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ti ṣubú lu ẹ̀kẹ́.
Ọlọ́run, drama queen gidi ni ẹ́.
Ìwọ náà rèé. Ọlọ́run máa ṣe o.
O ṣé. A dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Mo bá ẹ yọ̀. Ìwọ náà lélẹ́yìí.
Àbí?
Ó máa ti ń gbẹ́nu wọ 5 months.
Ah, hey, èmi gan mi ò tí ì lè believe ẹ̀. Débi pé mo ti ń cross gbogbo stages tí mo fẹ́ cross títí mo fẹ́ gbẹ́nu wọ 5 months báyìí sìn. Ah, as in, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé kí wọ́n sọ nǹkan fún ẹ?
Kí ni?
Ó fi tẹ̀. Ojú ẹ wá kún, gbogbo owó ẹ náà ti wá ń kún, ẹsẹ̀ gan ti ń wú. Kí ló ṣẹlẹ̀?
Hey, doctor in the house gbá nìyẹn o.
Everything ló ń kún yìí.
Mo ti gbọ́.
Àwa o, ṣé ti lọ ṣe scan?
Scan báwo? Irọ́, mo ò tí ì ṣe scan. Jẹ́ kó ṣe èsì jáde dáadáa náà kó tó ṣe scan.
Inú ká lè mọ̀ bóyá ọkùnrin ni àbóbìnrin.
Mi ò tí ì fẹ́ mọ̀. Ah ah.
Ó dáa, máa ra aṣọ ọkùnrin, máa dára tóbìnrin.
Ah, tó bá lọ bí obìnrin ńkọ́?
Ẹ ṣèbí tó bá máa bí mi wà bọ́kùnrin wà bóbìnrin, ìbejì nìyẹn máa jẹ́.
Jọ.
Tí yẹn bá tún ṣe tán, wà tún bí mẹ́ta.
Ẹ ó ṣe pa mí.
Mo fẹ́ kó máa bímọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Ẹ bóyá kó máa gbélé mi kókó kájọ máa fọ́kọ mi.
Rárá, ìwọ nìkan ni kò dá ṣe. Kò wá bí amọ̀ ni.
Ẹ
Oh, babes, I'm so happy for you. Ó fi tẹ̀. Ó ti mú kó tún ti ní mi náà.
Dọ̀là wálẹ̀ pọ̀. Ó sọ fún mi tó bá ti wálé mi.
Ẹ jọ ta mọ wí lọ.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe? Ẹni sùúrù, ẹ calm down. Ẹ gbórí sókè, ṣe lè try. Ta mo fẹ́ pè báyìí àbí? Ta mo fẹ́ pè báyìí? Ẹ mọ̀ nǹkan mi. Ta ni mo fẹ́ pè báyìí? Ẹ máa bọ̀, ẹ calm down, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo máa rí o. Mo dáràn gate máa. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
This is definitely going to be the last time láyé tàbá tó ṣe nǹkan kan. Tẹ́lẹ̀ ìbá lọ jábọ́, kò ní fọ́ ni o. Ọlọ́run gan fúnra ẹ̀ á mọ̀ pé mo ṣe try o. Kò fọ́ ni o.
Ìgbà wo ló wá find out nílé? Jọ̀ọ́ ṣáà take it easy, ṣùgbọ́n. Ah, ga ọ́. Àmà ní irú eléyìí mọ́ o. Ṣáà take heart, ṣùgbọ́n. A máa sọ lọ́fíìsì, ṣùgbọ́n. A máa sọ lọ́fíìsì. All right, I'll see you tomorrow. Thank you.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó Démiládé, ó tún ti lose oyún yẹn o.
Oyún 5 months?
I'm telling you.
No, ṣé o máa ń lose oyún 5 months ni? 'Cause kò yé mi ni, I don't understand.
Eh? Èmi náà lẹ́nu, táṣírí nìyẹn. Táṣírí nìyẹn.
Ọlọ́run bá ó, Ọlọ́run bá, mo ti rúre, Ọlọ́run bá jọ jẹ́ kí n sọ rẹ o.
Ìyàwó mi, má worry ara ẹ̀. Ṣé ò ń gbọ́ ọkọ̀ tí mo fẹ́ fún ẹ? Eléyìí tó rí, ó ti rúre, ó dẹ̀ máa sọ re.
Àmín, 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 àmín.
Ní agbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe oyún inú ẹ̀. Ṣé ó ti yẹ, a máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ. Ṣó tí àfọkàn balẹ̀, ṣùgbọ́n.
Àyà mi kàn já ní. Bóyá kí n lọ sọ́dọ̀ mọ́ sí mi. Mo kí mọ́ sí mi náà máa lè tọ́jú mi dáadáa. Ìwọ̀n ní kankan láti ṣe fún mi.
Fẹ́ gbọ́ tọrọ. Jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Kò sí ní tó máa ṣe ẹ́. Just be positive. You'll be fine. Ṣùgbọ́n má worry, please. Don't worry. Má worry, ṣùgbọ́n.
Ọmọ mi, bóò ni ọmọ tó jọ mẹ́ta, bóò gbogbo nǹkan?
Àlàáfíà ni, àlàáfíà ni.
Kí ló dé ojú rẹ yìí kọ̀kọ̀ rẹ́rìn?
Bàbá, inú mi ò dùn sí yín.
Ẹ jẹ́ kínú rẹ̀ dùn, gbogbo ń tó bá bá dé àyìn, bó bá gbẹ́kúndé lè tèmi ọ̀rẹ́ rìn jáde ni. Ẹ kí ló dé?
Kò fẹ́ jọ bẹ́ẹ̀ mọ́. Kí ayé kí wọ́n kọ́ mu láti bí báyìí. Ẹ ṣàmọ̀rẹ́ mi tí a ṣètò tẹ̀ ṣàṣejẹ fún.
Ẹ̀tọ́ lọ́mọ.
Ẹ rántí, ẹ mọ̀ pápẹ́ tí mo mú wa.
Mo rántí dára.
Ẹ dẹ̀ rántí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ, gbogbo ìbúra tẹ́ ẹ ṣe lọ́jọ́ tẹ́ ẹ gbé àṣejẹ yẹn fún wa ń bí báyìí.
Èyí ṣe ní rántí. Mo ní tó bá jẹ́ pé kò bímọ, olúbíkí tọkọ jáwé ọ̀sán, ìbíkí tọkọ wagbò ajímúdẹ́lẹ̀ tó rùkú tọ̀gùn ọ̀lú, káwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n padà lẹ́yìn mi.
Wọ́n máa padà lẹ́yìn yín. In fact, wọ́n ti padà lẹ́yìn yín. Torí tí wọn ò bá padà lẹ́yìn yín ni, oyún tí ọmọ yẹn ní, oyún yẹn ò ní wálẹ̀. Pẹ̀lú gbogbo ìlérí tẹ́ ṣe ń bì báyìí, oyún yẹn padà wálẹ̀ ni.
Ó ti wálẹ̀.
Ó ti wálẹ̀.
Ó máa wálẹ̀. Kò gbọ́dọ̀ má wálẹ̀. À kí ló fi ń ṣe bí orí ejò yìí? Àwọn tí ń bá fà á wọ́n pọ̀. À àwọn tí wọ́n ń ṣe wọ́n ní agbára bàjẹ́. Kété tẹ́ ẹ lọ tán lọ́dọ̀ mi ní à wọ́n dé ni.
Àwọn wo?
À àwọn àjẹ́. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti lọ tán jọ̀nà tí mo gbé kinní lẹ́yìn lọ báyìí, wọ́n dé ni. Ibi ni wọ́n dé sí ìbìbà. Àwọn ìyá mi àjẹ́, àwọn atoríjàpá àti lọ́jọ́ kan àti fúnjòròǹro ni wọ́n dé. Àwọn méje ni wọ́n dé, ni wọ́n wọ kọ́lọ́ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀.
Rainbow làwọn àjẹ́ yìí, wọ́n wọ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀.
Kí ló fi ń ṣe yìí? Ìbínú ni wọ́n bá wà. Tí mo rí pé ìbínú ni wọ́n wá, wọ́n pè ń gbọ́dọ̀ ṣé o. Ihun tí mo gbé fún kí n lọ gbà padà, mo ní kò ṣeé gbà padà. Mo ti gbé fún, mo bá bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n. Mo ń gbé àjẹbù rẹ o, àwọn olùgbẹ̀bẹ̀ o.
Bàbá, ẹ mọ̀ pé mo jáde. Bàbá, ẹ ní sùúrù, ẹ má pè fálọ́wọ́.
Tí ìkànnì àwọn àjẹ́ tó gbé gbànú fún mi, eré rẹ̀ pé ni.
Bàbá ẹ mọ̀ pé mo jáde gan o. Kí n tó ẹ̀ṣẹ̀ mú yín pé òkè, ó dàbí pé ọwọ́ èmi àti yín jọ wọ́wọ́. Mo jáde, mo ti ṣètò iṣẹ́ lábẹ́ omi. Mo ti ṣe ètò iṣẹ́ tó yẹ pé wọ́n pè mí débẹ̀, mi mọ̀ bẹ́ẹ̀ mi gan ṣe dé ọ̀dọ̀ bàbá yìí.
Mo gbé o.
Níbi tí mo wá rìn dé yẹn, èmi ò rí àwọn àjẹ́ rainbow kọ́lọ̀ méje rí.
Ihun tó yé mi náà lẹ́nu. Èmi náà rí rẹ̀ látijọ́ mo ti ń ṣe iṣẹ́ yìí. Àbíṣẹ́ bá lè dójú ẹ̀yìn ń pa àwọn àjẹpẹ́tò ọmọ yìí ò kí ni a ṣe, wọ́n sì sọ. A ní mo bẹ̀ wọ́n àtàjẹ̀ tún gbé gbanu fún mi. Pa bí mo ti ń bẹ̀ wọ́n.
Ó ti yé mi, ó dàbí pé mo ti ní problem.
Ẹ ọmọ tó jọ ní pírọ́blẹ́mù, òun tó mú káàkiri o. Fílẹ̀ jọ máa bá bùkátà rẹ̀ kí o.
Bàbá, ẹ mọṣẹ́.
Èmi
Ẹ mọ kọ́kọ́, ẹ mọ kọ́kọ́ jọ. Ẹ mọṣẹ́, bàbá, ẹ mọṣẹ́, ẹ mọṣẹ́, ẹ mọṣẹ́, ẹ mọṣẹ́, ẹ fi mí sílẹ̀.
ọmọ yìí má tẹ̀lé mọ́.
Yeah. Yeah.
Ọlọ́pàá lọ́wọ́ àwọn guys yìí ṣá. God, as in, kí ló
Jọ, ṣé ìtorí kan tó yẹn ń pariwo lélẹ̀? Ariwo tó pa yẹn ti pọ̀ jù náà. Ó bí lè pọ̀ mọ́ jábọ́ lára ẹ̀ ni.
Mo jábọ́ bíi ti báwo.
Ẹ̀yin obìnrin gan wàhálà yín máa ń pọ̀ ṣá. So lórí nǹkan tó ń wò lórí Instagram ló yẹ kó máa pariwo báyìí. Ó ga ọ.
Èmi ń dáná ni jàre.
Ṣáà ṣe nǹkan tó fẹ́ jẹ fún mi lẹ́nu. Irọ́ ni. Oh my goodness. Thank you, God. I'm so happy. Ọkùnrin àbóbìnrin? Ọkùnrin làǹtìlanti. Ha! Àdúrà wa ti gbà. Olúwa ò ṣé o. Olúwa ò ṣé o. I'm so so happy. I'm so so happy. Baby, I'll see you soon. I'll see you soon. Ṣùgbọ́n ṣáà take it easy o. I'll see you soon.
Túnmiṣe, what's the excitement about?
Ìyàwó ẹ ló bímọ. Ìwọ́n ló gbé ọkùnrin tó yẹ pè mí sínsìn.
Wow!
I'm telling you.
Congratulations!
Thank you so much, my friend. Thank you so much, my friend.
Ah, ṣé o ló sọ pé ọkùnrin gbọ̀ngàn?
Òun náà ni mò ń yọ̀ tí mi ń dùn o, tí mi kàn ń dùn ni mo ṣáà inú mi dùn gan o, inú mi dùn gan o.
Wow, wow, wow.
I'm so so happy.
I'm happy for you, brother.
Thank you so much. Thank you so much.
I'm happy for you.
Thank you so so much. Ọ̀rẹ́ mi, Ọlọ́run tó ṣe tèmi, á bá ẹ ṣe tiẹ̀ láìpẹ́ láì jìnnà.
Yeah.
And tó bá mind, mo níbì kan tí mo lè mú ẹ lọ. Ibẹ̀ náà lèmi àti ìyàwó mi máa ń lọ. Àdúrà dẹ̀ ń gbà ń bẹ̀. So I don't know if you don't mind, I can take you there. I can assure you that gbogbo problem tẹ ní ó máa solve.
Túnmiṣe, that won't be necessary now. Ìkan wà tá a náà ń ṣe lọ́wọ́. Ada kí nǹkan kọjú síbẹ̀ yẹn náà, wọ́n kò pé nínú àánú Ọlọ́run náà ṣe fún wa bẹ́ẹ̀ náà. Okay, but I'm happy for you, brother.
Oh, well, thank you. Wo, ọ̀rẹ́ mi, mo lè pa ọkọ ẹ, inú mi ń dùn báyìí. I have to go now.
Okay, wait. Tí bá ti kó lọ ọ́fíìsì, máa gbé ẹbí tó bá wà.
Okay.
Alẹ́ wa mú bí ẹ̀tọ́ wọn ní.
Let's go for celebration, you know.
It calls for celebration.
All right, I'll call you, I'll see you.
Thank you, brother. God bless you.
Thank you very much.
Baba Bomboy.
Wo, èmi nìyẹn o.
Baba baby.
Èmi nìyẹn o.
Oh, God. Thank God. Ọba tó ṣe ti bàbá yìí, yóò ṣe tèmi náà. Ṣe tèmi náà lọ.
Ẹ̀dùn náà bẹ́ẹ̀ ti ṣe ń wò mí ìbá, mi ò jọ abiyamọ gidi lójú yín rárá.
Màámi, màámi abiyamọ tòótọ́. Màámi á sọ pé ẹ kì í ṣàbíamọ. Torí pé tó bẹ́ẹ̀ pé ẹ kì í ṣàbíamọ ni, ẹ ní tọ́ wa débi tẹ́ ta dé. Ẹ wò mí sìn báyìí, mo ti wà nílé ọkọ mi, mo ti bímọ méjì. Màámi, ẹ jẹ́ káàntí mi náà bímọ. Ẹ ṣe dáadáa tó lórí ọ̀rọ̀ àǹtí mi. Ẹ sáré kárí yín kárí pé ẹ sáré kẹ́ ṣẹ̀ṣẹ̀ abiyamọ, kẹ́ làágùn.
Ó mà ṣe ọ̀bọ mi báyìí, ó ń làágùn, irun ara ẹ̀ báyìí mi ò jẹ́, irun ara ẹ̀ ni ò jẹ́ kẹ́ mọ̀.
Màámi, ẹ ṣe jẹ́ kí n rí àgùn lára ọ̀bọ yín pé ẹ̀ ń làágùn. Ẹ làágùn kí n rí kó máa kán tó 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 báyìí. Ẹ jẹ́ kí n rí pé ẹ̀ làágùn, ẹ làágùn tó ní.
Ó dáa, mo ti gbọ́ ohun tẹ́ béèrè fún sìn, ó ti di ṣíṣe. Mo ti gbọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ebi ibi tí mò ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi ò jẹ́ kẹ́ ẹ kúkú mọ̀, ẹ màá wá mọ̀, màá lọ síbẹ̀, màá lọ ṣàlàyé fún wọn.
Ṣé pé ẹ níbi tẹ́ máa ń lọ tẹ́lẹ̀?
Mo níbi tí mò ń lọ, akùnrin ṣe ní bòńkẹ́lẹ́ ni.
Ẹ níbi tẹ́ ẹ ń lọ, àdúrà mi ò dẹ̀ tí gbà, lẹ́ẹ̀dẹ̀ tí mò ń lọ bẹ̀.
Màámi, àfi kẹ́ ya pariwo kẹ́ lọ bá wọn lọ́hùn pé wọn ò tí ì ṣètò kó tún tẹra mọ́ sí.
Ṣé pé màámi níbi tí wọ́n ń sáré lọ tẹ́lẹ̀? Ni wọn ò sáré kọ́ máa sùn síbẹ̀ kí n máa rí wọn kó sùn síbẹ̀ tẹ́lẹ̀.
Ó dá, Ọlọ́run á fi ṣẹ́yìn gbogbo wa, Ọlọ́run á dá wa láre.
يا لطيفا سني أما كلما دام الأمر جل من دام يا جياز المستغيثين ويا محمد الحكم إذا ما كما
نفس الأمر علينا سرعة، إنما الأمر علينا الزمان، واستجب منا دعاء كرما، يا كريم أنت رب الكرماء.
Àmín. Alhamdulillah. Ìyá wa, àdúrà ọlọ́jọ́ mẹ́ta tí ó yẹ ká ṣe àti ṣe a sì ti parí ẹ̀. Kẹ́ tó lọ, màá gbé ọ̀ǹtún kan fún yín kí wọ́n lo ọ̀ǹtún yìí láàárín ọjọ́ 7. Gbogbo ìgbà tí wọ́n bá ti wá ń lo ọ̀ǹtún yìí, kí wọ́n rí dájú wípé ọkọ wọn súnmọ́ wọn ní ọjọ́ keje tí wọ́n bá lo ọ̀ǹtún yìí tán. Insha Allah bi kudratullah, gbogbo nǹkan tá à ń fẹ́ á rí bẹ́ẹ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀, wọ́n á fi ń dá yín lójú pé oore tí ó bá wọn kalẹ̀ ni ó jẹ́.
Àmín o, àmín. Ah, àfà, tó bá rí bẹ́ẹ̀, ah, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màá dúpẹ́ lọ́wọ́ yín o, màá dúpẹ́ gidigidi ni. Ah, ẹ ṣé àfà, ẹ pẹ́ fún wa o, ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́.
Alhamdulillah, Ọlọ́run lọ́pẹ́ lọ́dọ̀, nítorí Ọlọ́run ní gbogbo nǹkan tó bá ń ṣe wá kàkó síwájú òun Ọlọ́run bá.
Ẹ ṣé.
Ọlọ́run bá sì tún ní gbogbo ẹni tó bá ti ń pe òun tí ò pe nǹkan míì lẹ́yìn òun, nǹkan tó bá ń torí ẹ̀ pé òun fún yẹn, òun á rí dájú pé òun dá lóhùn. Ẹ ti wá pe Ọlọ́run ní agbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí tí ẹ̀ ń torí ẹ̀ pé Ọlọ́run, Ọlọ́run ti dá yín lóhùn, á dẹ̀ ṣe ní oore tí ó bá yín kalẹ̀. Allahumma salli ala Muhammad wa ala rasulil karim. Shamsuduha tajul huda bahrun nada. La khayra illa fi ittiba'i Muhammad. Àmín. Màá ní káwọn ọmọ yẹn gbé ọ̀tún yẹn fún yín sí.
Ah, ẹ ṣé bàbá mi, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa.
Tá a bá ní kàkà ní mímí méjì mẹ́ta, lọ́rẹ́ mi ò gbìyànjú o. Káwá ní pé èèyàn kankan ò yìn ẹ́. Personally, èmi fúnra mi mú yín ẹ́. Lórí ọ̀rọ̀ pé a fẹ́ bímọ, ọ̀rẹ́ mi ò try, ò try. Ṣé wàá rí àdúrà kan tí mò ń bẹ Ọlọ́run ọba ń sìn ni pé ibi tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ discover yìí, àfi ká gbé sí ayọ̀ láti bẹ̀rẹ̀. Ṣé wàá rí nǹkan kan wà tèmi àti ẹ̀ tá a consider láti ọjọ́ yìí tí mo dẹ̀ feel pé ó wà very very important? Ṣé o mọ̀ pé mi àti ẹ̀ àrònú ọ̀rọ̀ house help rárá ṣá? We need house help, especially for somebody like you. Torí pé o ti wà hardworking jù. O need house help. Àǹkan wá ṣe pé house help gan á tún dé. Wàá lónà nǹkan kan kò nú dáadáa. Rárá o, ẹni tó bá fẹ́ bí ọmọ, ó máa farabalẹ̀, ara máa sílẹ̀, ara máa sílé. Pé gbogbo nǹkan tó máa ń dà sí lára báyìí, ó máa máa dúró dé bẹ́ẹ̀ ni. Ó dẹ̀yìn oṣù 9 ká tó gbọ́ nǹkan kan. So I need house help.
Èmi ò fẹ́ wàhálà àwọn ní house help yìí. Wọ́n mọ̀ pé wàhálà wọn ti máa ń pọ̀ jù. I don't have stress for it at all.
Kí mo understand nǹkan tó ń sọ. Wọn ò gba ọmọ ọ̀dọ̀ gidi ni. Wọn ò gba àwọn eléyìí tó jẹ́ wípé wọ́n ní ìrù nídìí. Ayé ti ju gbogbo nǹkan tá à ń sọ yìí lọ. Àwọn èèyàn ló ń gbọ́ ọmọ ọ̀dọ̀ láti ìlú kan mọ̀. A máa gba fọ́ọ̀mù, èmi gangan ni máa fill ẹ̀. Èmi ni máa gbà, èmi ni máa fọwọ́ síwèé, èmi ni máa gba fọ́ọ̀mù, èmi ni máa fill, èmi ni máa lọ gbọ́mọ jáde. Because ìlú tá a wà yín sìn, everything àwọn èèyàn ń mú with professionalism. Kò sí pé wọ́n lọ mú ọmọ kan wá láti ibì kan téèyàn kan ò mọ̀. Inú ẹ̀ gán dùn pé ó lọ́mọ tó ń help ẹ. Professional house help.
Mo ti gbọ́ o.
Má bẹ́ẹ̀ get there.
Èyí tó bá ti sọ ni.
Ó ti sún ẹ.
Ó sún mi o, tó bá ti sọ ni o.
Ọ̀rọ̀ mi ò pẹ́ sún ẹ, but then ó yẹ kó mọ̀ pé at your best interest ni gbogbo nǹkan tí mò ń ṣe.
The state of life.
Ó ṣe olóòrẹ́ mi ni. Ẹ ló ti ẹ̀rẹ́ rìn. Ṣé kí n bẹ wá nǹkan tó rọrùn?
Pẹ̀lẹ́.
House help tí mo sọ fún ẹ.
Mo rí i, mo gbọ́ bó ṣe ń sọ. Kí lórúkọ ẹ̀?
Ṣadé ni sà.
Ṣadé. Okay. Ṣé o kì í jalè?
Rárá sà.
Mo kórìíra èèyàn tó bá ń jalè. Ṣé o dẹ̀ kí n parọ́?
Wọn fi kọ́ mi sí.
Mo tún kórìíra onírọ́ náà. Tó bá dẹ̀ tí kì í ṣe méjèèjì yẹn, àwa àti ẹ̀jẹ̀ máa gbé pọ̀ ní rọrùn. Do you understand? Ṣorí ìyàwó mi. Ṣorí apple ní ojú mi, dúdú bí ojú mi yẹn, òun ni. Kò gbọdọ̀ pariwo. Neat freak dẹ̀ ni. Ṣé o máa wọn tó ń pè ní neat freak? Àwọn onímọ̀tótó. Tó bá ní kó gbé nǹkan síbi kan fún láti gbé síbẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ó máa pariwo. Tó bá pariwo, orí tèmi máa máa hó. Do you understand? So you cannot stress her at all. Ṣé ẹ ti ṣe test fún?
Ìṣara ti ṣe gbogbo ẹ̀.
Ah, how are you sure?
Ìṣara ló fún mi.
Mo ló bá mi get ẹ̀.
Ń gbọ́, wọ́n mú ẹ lọ, wọ́n gún ẹ lábẹ́rẹ́, wọ́n gbẹ̀jẹ̀ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n test ẹ.
Gbogbo ẹ̀ náà ṣe fún mi sir.
Okay, babe, mo round ilé.
Okay.
Careful, careful.
Thank you, babe.
And can you find me something to chew? Something like ẹran díndín.
Okay.
Ah, babe. Love you, girl.
Hello, jọ mí lójú. Ah, pẹ̀lú ọkọ mi. Ah, báwo dé lára ẹ? Mo ní kí n tún béèrè àlàáfíà ẹ ni. Ah, etí mi àkókò gbọ́ rè. Ọlọ́run ẹlẹ́dàá mi á bá mi sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà. Nǹkan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ọkọ ẹ ń kọ́? Ah, Ọlọ́run ò ní yá yín, èṣù ò ní yá yín, etí wọn máa jọ gbọ́ re ni. Dúró jọ mí lójú, ṣó ṣà ń kíkì, ṣé inú ẹ̀ ń san kúlẹ́kúlẹ́, ṣó ń ṣe? Ah, Olúwa ò ṣé, mo dúpẹ́. Olúwa ò ṣé, Ọlọ́run á sọ ẹ́ láyọ̀, Ọlọ́run á sọ ẹ́ láyọ̀. Ó ṣé ọkọ mi, ó ṣé, ó ṣé, mo ti gbọ́, dàbọ̀.
Má ronú mọ́, má sọkún mọ́, má ronú mọ́ o, má sọkún mọ́, ìwọ àgàn, má ronú mọ́, má sọkún mọ́, má ronú mọ́, ìwọ àgàn, má sọkún mọ́.
Àwọn mo dúpẹ́ ẹlẹ́dàá mi.
Ọlọ́run kì í ṣe bí rere ló ṣe o. Ohun gbogbo yé Ọlọ́run, ó ń bọ̀ wá gbọ́ ohùn rẹ̀.
Kí lọmọbìnrin ṣe ń restroom?
Kò gbàgbé ẹnìkan, kò gbàgbé, Ọlọ́run ò gbàgbé ẹnìkan.
Kí ló ń ṣe ń bedroom? Ọlọ́mọ ayẹ kó jẹ́ nǹkan tí mo ń rò.
Má ronú mọ́,
Ọmọ lọ jẹ́ bẹ́ẹ̀. This is definitely going to be the last time.
má ronú mọ́, ìwà gan, má ronú mọ́, má ronú mọ́.
Láyé tá a máa tún ṣe nǹkan kan. Tẹ́lẹ̀ ìbá lọ, tẹ́lẹ̀ ìbá lọ jábọ́ kò ní fọ́ ni.
Àgàn má ronú, má sọkún, yeah, má ronú o.
Ọlọ́run gan fúnra ẹ̀ á mú pé mo ti try o. Kò fọ́ ni o.
Má ronú, àgàn má sọkún. Ọlọ́run.
Not too much. Yeah, ó gbọ́. Voice mi láti jẹun. You know, tún ṣe. We lost the baby again. Yeah. Ìwọ nìkan náà mo sọ fún wọn. All right, all right. Sure. Yeah.
Tètè ṣe fún mi o, ọba rere. Tètè ṣe fún mi o, ọba ọ̀run. Tètè ṣe fún mi o, ọba mi. Tètè ṣe fún mi o, kábíyèsí. Ohun ayọ̀ tó ń dùn mí lọ́kàn láyé mi.
What is wrong? What is wrong?
Tètè ṣe fún mi o, ọba rere. Ibi bàtà ń gbé ta mí lẹ́sẹ̀, ìwọ nìkan.
Ṣadé! Ṣadé! Ọkọ mi dà?
Wọ́n jáde.
Wọ́n jáde. Ó ló sọ pé òun lọ.
Àwọn sọ fún ṣáà pé wọ́n kọ́kọ́ sáré jáde, wọ́n tún wá wọlé padà. Wọ́n ṣàpadà rán mi sí yín.
Pé
Wọ́n sọ pé kí n sọ fún yín pé àwọn ti lọ, pé kẹ́ má pè àwọn, pé tẹ́ bá pè àwọn páwọn ò ní gbé kọ́ yín.
Adé mi sọ bẹ́ẹ̀.
Wọ́n yẹ sọ fún mi.
Èmi ò fẹ́ nìkan gbénú pálọ̀ nílé ọkọ. Fún mi lọ́mọ rere o, tí yóò bá mi kalẹ̀ o. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi. Ọdọọdún ló ń so mẹ́ra kò fún ọmọ.
Adémi, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mi ò rí fault mi níbẹ̀.
Whose fault? Tó bá rí fault ẹ, fault ti ta ni?
Ṣé èmi lọ́lọ́run tó ní kí n má bímọ ni? Yes, kò ipá gan ni mí náà, mo ń lóyún náà, ń kó wálẹ̀ ni.
Èmi ń fún ẹ lóyún. Ẹ̀tọ́ tó yẹ kí mi ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, mò ń ṣe, ò ń gbé oyún yẹn, ò ń jò mu.
Ṣé mi wá gbóyún dáadáa ni?
Ah,
Mo gbóyún dáadáa náà, ṣé bó ń wálẹ̀ ni?
look at this woman.
Ṣé mi ni mo ní kó máa jábọ́ ni?
Dúró, ṣé tí ẹ bá ti gbóyún, ó ti parí síbẹ̀ ni? Ṣé oyún kọ́ lè yẹ fún máa ń bímọ ni? Ọmọ dà?
Adémi, ṣé ó dájú tó yìí ni?
Where's the child?
Nǹkan tá a wà yìí, àjọ wà ni.
Ah, no.
I need a child.
No!
You need a child too.
No! It's so obvious that you don't need a child.
Really?
And I'm tired. Now let me make this straight to you. Ibi iṣẹ́ mi ni, mi dẹ̀ ní fẹ́ kí n bínú ju bó ṣe ń bínú yìí lọ. Láti èní lọ, láti èní tí má ti délé lénìí, èmi àti ajọ máa share kitchen. Wàá máa dáná tiẹ̀, màá máa dá tèmi lọ́tọ̀. Tó bá wù mí kí n hit out, máa lọ. Èmi àti ẹ máa gbélé, mi ní divorce ẹ. Tó bá dẹ̀ wù wọ́n, o lè divorce mi o, ṣùgbọ́n ò kì í ṣe ìyàwó mi mọ́.
Adéni, kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó fẹ́ fi dájú mi tó yìí? Kódà tó bá jẹ́ pé mo ṣẹ̀ ẹ́ ni, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, má bínú sí.
Jọmílójú, Jọmílójú. Ṣùgbọ́n nǹkan táwọn Yorùbá máa ń sọ pé bàálù tó ti fò, tí aeroplane bá ti take off, tó ti lọ, ó ti lọ nìyẹn. Àjọ kí ló ń ṣe woman yìí? See, you are no longer my wife o, so I will address woman yìí, you are.
Adéni, don't say that, please.
Bímpé, Bímpé, are you there?
Adéni, má dojú sí mi, jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́.
Please get out, just go, leave me alone, bro.
Mo fi Ọlọ́run.
Mo ń bọ̀ wálé o, bọ̀ a máa ní kí òun kálukú ọkọ̀.
Jọ mí lójú. Kí ló dé? Kò síbi tí mi ò wá ẹ dé. Ọpẹ́lọpẹ́ Yẹ́misí tí mo pàdé lọ́nà. Òun ló ń sọ fún mi pé ẹ nǹkan kan ṣe ẹ, gbogbo nǹkan ló ṣàlàyé fún mi. In fact, ó tún sọ to the extent pé wọ́n tún wà dé sí group tá à ń ṣe. Èmi ò tẹ́ mọ̀ pé wọ́n á bẹ̀. Wọ́n ní níṣe ló yọ ọ̀rẹ́ kúrò ń bẹ̀. Kí ni nǹkan tó ṣe ẹ? Kí ló ń rò? Ah ah, group secondary school, gbogbo everything. Mo ní ah ah, ṣé pé máa ń rí Jọ mí lójú? Òun ló wá fún mi ní nọ́mbà ẹ̀, mo ní láti pè é sókà lè ríra. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ó lóun ronú.
Kí ni ò ní tó rònú bẹ́ẹ̀? Ṣé bí ẹni tínú ẹ̀ bá dùn ló máa lóun fẹ́ join group, àbóun fẹ́ lọ party, àbóun fẹ́ máa bá. Inú mi ò dùn. Ó dáa, mo ti wà married for like 6 years nísìn. Mi ò tíì bímọ. Tọkọ mi ò bá complain, àwọn ẹbí ọkọ mi ń kọ́. 6 years ò kí ń ṣọmọdé ọdún. Nígbà kan, medically kò sí nǹkan tá a ṣe, a ṣe test, a ṣe gbogbo nǹkan lè máa tọkọ mi ṣe. Nígbà tó sún wa, ọkọ mi ní kí n má lọ sí hospital mọ́. Nígbà tó tí yára àwọn kan ní òkè ká tún try spiritually. A tún bẹ̀rẹ̀ sí ń lọ báyìí, à ń lọ báyìí, à ń lọ báyìí. Nǹkan tó wá ń dùn mí ni pé both medically and spiritually, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe mí. Bí mo wà okay, mo lè ó yẹ kí n lè bímọ. So what is the problem? Àmọ́. So I don't know.
Jọ mí lójú. Àbí kò ń ṣe wọ ni? Kí ló dé tó kàn dédé relax? Ó ti pẹ́ tó ti lọ 6 years. Má ṣe bẹ́ẹ̀ yẹn, o ní láti try ibòmíì. Sórí ibi tó lọ tẹ́lẹ̀ yẹn, wàá fi bẹ̀ yẹn lẹ̀. Ọkọ ẹ ní pé kó má try mọ́ yẹn. Even tó bá fẹ́ lọ yìí, ò ní jẹ́ kó mọ̀. Ìwọ lóbìnrin. Ìwọ ló ní láti sáré fúnra ara ẹ̀. Ṣé o mọ nǹkan? Èmi mọ bí ọmọ ìta tún máa lọ.
Níbo ni mi ò tíì lọ? Wo, èmi gan ló yẹ kó máa pè lágbọmọlà. Mo ti àwọn dókítà gan ti mọ̀ mí. Oh.
Ibi tí wọ́n ti mọ̀ ẹ́ yẹn, ó yàtọ̀ sí ibi tí wọ́n ò tí ì rí ẹ rárá. Ibẹ̀ la ṣẹ̀ṣẹ̀ máa wá lọ. Níbi tí wọ́n ò tí ì rí ẹ rárá, tó ò tí ì fojú kàn wọ́n rí, dókítà ni.
Dókítà.
Yeah. Ó good.
Ó dáa.
Gbogbo nǹkan tó bá fẹ́ ni kò ṣàlàyé fún un. Ah ah, ó dẹ̀ relax torí pé ọkọ ẹ sọ pé kẹ má lọ bí kankan mọ́. Sórí tá a bá fẹ́ lọ síbi eléyìí, ó ò ní sọ fún un. Bẹ́ẹ̀ ni, wàá dárí ìrìn ẹni. Ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ó wà expose now. Ọkọ ẹ ní kó má lọ, ó wà jókòó. Ọkọ ẹ lè gbóbìnrin wá at any time. Ó lè gbé ọmọ wá at any time. Ṣé wo mọ̀ pé ọmọ tí obìnrin bá bí, òun ni títí ẹ̀? Àwọn ẹbí lè má disturb ẹ̀ ń sìn yìí, but tó bá yá, á sì máa dùn ẹ́ bó ṣe ń dùn ẹ́, bó ṣe rí. Òun ronú torí pé ò bímọ. Báwo lóyún gan ṣe fẹ́ dúró sára ẹ̀? A máa lọ síbẹ̀ o. At any time na máa lọ. If you are ready, I'm ready. Ah ah.
Okay.
Why are you doing this now? Hey, hey, ọ̀rẹ́ mi, mo envy ẹ.
Ó ṣe, nice to see you. Báwo wà ní?
I'm fine.
Business ńkọ́?
Very well.
Ah, inú mi dùn àti rí ẹ.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ ṣé o.
Result yín abnormal civic ló gbé jáde.
Abnormal civic.
Abnormal civic.
What is the meaning of that?
Nǹkan tó túmọ̀ sí ni pé changes ti wà nínú cell tó kọ́ fà lé ọmọ yín.
Ah ah. Oríṣiríṣi test ni mo ṣe tó ń jẹ́ kó yé mi pé kò sí nǹkan kan tó ń ṣe mí. Nígbà tó sú èmi àtọkọ mi la ní ká lọ spiritual. Tí wọ́n á pé mo pàdé ọ̀rẹ́ mi tó ní pé ká wá síbí, èmi ò ní intention àti go medical mú rárá.
Madam, system yín nígbà yẹn nìyẹn o. System máa ń change. Ó máa ń change. Torí ẹ̀ ló fi yẹ kéèyàn máa ṣe test lóòrèkóòrè. Èèyàn á lè mọ ibi tí àwọn nǹkan yẹn dúró sí.
Mi ò rò bẹ́ẹ̀ yẹn ṣá. Ẹ bọ́ ìjọ máa ṣé treatment wà fún nǹkan tí ẹ sọ yẹn?
Kò sí problem, madam, torí pé kálukú ló specialize lórí àwọn nǹkan kan. Ibi tèmi specialize lórí ní under womb. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wà tó ṣe pé wọ́n ti bímọ rí. Ẹlòmíì á bí ọmọ àkọ́bí, á fẹ́ bí mi, á difficult láti take in. Ìyẹn túmọ̀ sí pé ó yẹ kéèyàn máa ṣe àwọn àyẹ̀wò lóòrèkóòrè. Kódà ẹlòmíì wà tó bá ti bímọ, tó ti lóyún. Tó bá lóyún báyìí, ilé ọmọ ẹ lè fẹ́lẹ́, kó má lè hold ọmọ tọmọ yẹn bá ti ń develop, á kàn jábọ́ ni.
Ok, so gbogbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Kò sí problem, madam. Lọ́wọ́ ìgbà tẹ́ bá ti ń tẹ̀lé àwọn instruction wa, tẹ́ dẹ̀ ń lo àwọn drugs yín tó ṣe yẹ kẹ́ lò. Gbogbo àwọn nǹkan tí ẹ̀dọ̀ rẹ̀ yín dẹ̀ ti sọ pé gbogbo nǹkan tó bá jẹ mọ́ àwọn máa cover bẹ́yẹn.
Oh, thank you. Thank you so much. Ẹ ṣé gan ma, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, madam.
Agbára Ọlọ́run àti pàṣẹ yẹn jẹ́ kí n rí wọn.
Àmín, àmín ma, ẹ pẹ̀lẹ́ ma, ẹ pẹ̀lẹ́ ma, ẹ ṣé, madam.
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ ma. Ẹ ṣé.
Ẹ jẹ́ ká kíyè sára, ká ṣohun tó tọ́, torí pé ohun gbogbo ó gba àkíyèsí. Ẹ jẹ́ ká kíyè sára.
Ademi, please can I talk to you?
You can see I'm busy. I'm on phone.
I won't take your time.
Okay. Okay.
Thank you. Lately, mo ti ń rí specialist kan.
Good for you.
Mo dẹ̀ ti wà on medication
Good luck.
for a while now. So, ọ̀la ló ní mo máa gba last treatment mi. So, mo fẹ́ sọ fún ẹ kó lè máa get ara ẹ prepared tí bá.
Mo get ara mi prepared. But yẹn ò include pé máa tẹ̀lé lọ́bì kankan because mi lè ever tẹ̀lé lọ́bì kankan mọ́. Kò dẹ̀ include pé màá wọlé tó ẹ̀ torí mi ò lára òṣì, mi ò lára ìyà. Eléyìí tí mo ṣe ó ti tó, mo ti ṣe tó báyìí. Ṣé ọmọ tí èèyàn bá kọ́lé tó bá gbẹ́ bọ́ọ̀ ẹ́ bọ́ọ̀ yẹn wá omi ò yọ mọ́, everything wá dúró, machine náà ò ṣiṣẹ́ mọ́, bẹ́ẹ̀ ni mo ṣe wà ń sìn. No, just take a look at me. Ṣé mo ṣe rí tẹ́lẹ̀ nígbà táwọn afẹ́ra ni? Now I'm asking you a question, a direct one. Ṣé mo ṣe wà skinny, bí mo ṣe slim tí mo skinny, ṣé báyìí ni mo ṣe rí tẹ́lẹ̀? Because gbogbo èmi ń já sí ẹ lára, ìwọ ń já dànù. Ṣé mo fẹ́ ṣe wàá ṣe dànù ni? Mi ò ṣe mọ́, mi lè ṣe o.
Ademi,
No, mi ò lè ṣe o.
we're doing this together.
Doing what together? O ti gbàgbé nǹkan tó sọ fún ẹ ni. A ti sọ̀nà mo ní èmi àti ẹ àjọ máa gbélé. A lè jọ share the same bed. Àjọ wà nulẹ̀, but àfẹ́ra mọ́, I'm done with you.
No.
I am done. What is no? Ìwọ ló ní mí ni. I said I am done.
Ademi, jọ̀ọ́ torí Ọlọ́run. Don't do this to me, please, jọ̀ọ́.
Olúwàjọ mi lójú. As far as I'm concerned, èmi àti ẹ neighbors ni wá o. Ẹ ló neighbor. Neighbor mi ní ẹsẹ̀ o, kì í ṣe ìyàwó mi mọ́ àfẹ́ra mọ́. You didn't allow me to stay at home in the afternoon. I can go to my friends, have fun, drink beer, eat food, get smoked chicken, and tolóṣó bá yọ, kó gbé fún mi.
Ademi.
I'll see you later.
Má jẹ́ kọ́ta
Má tilẹ̀kùn o.
Ademi.
ògàn mi. Má jẹ́ káwọn ènìyàn ó fi mí ṣe yẹ̀yẹ́ mọ́. Má jẹ́ ń ṣẹ̀sín nílé ọkọ. Jọ̀wọ́ Jẹ́ n kéré oko délé. Má jẹ́ káyé kó fi mí ṣe yẹ̀yẹ́.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ṣé gan ma?
A dúpẹ́ pé cell ti lè gbọ́mọ dúró báyìí. Ó ti react sí treatment tá a fún yín. But nǹkan tẹ́kàn máa nídìí sí ni pé kẹ́ lọ súnmọ́ ọkọ yín. Tẹ́ bá ti súnmọ́ ọkọ yín, tọ́lọ́run dẹ̀ fi àmì sí i. Ẹ mọ̀ pé yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Tẹ́ wá rí pé ó ti dúró, kẹ́ wá sọ́dọ̀ wa níbí ká wá fún yín láwọn drugs tẹ́ máa máa lò.
Ṣé gan, dọ́kítọ̀? Mi ò tí wọ́n bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, but ẹ ṣáà ṣe o. Ọlọ́run bá wa fa mi sí.
Yes ma, kẹ́ take care. All right ma, ẹ pẹ̀lẹ́ ma.
What's your problem, this woman?
Òun láti jẹ́ ká ṣe ni.
Mo ní mi ṣe.
Kò possible because ó sọ pé ara mi ti wà ókè mi láti bọ́kọ mi ṣe.
Nígbà tí wọ́n wá òkè tèmi ò dé wá òkè ńkọ́?
Èmi máa ṣe máa
Me, I'm not okay and I'm not doing, and I told you before. Ta lọ́kọ ẹ̀?
We are doing, à ń ṣe ìwọ lọ́kọ mi.
Ta lọ́kọ ẹ̀? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ń ṣọkọ ẹ mọ́.
Ọkọ tìyàwó ni wá, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Mi ò ṣe o. No, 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 I'm done. Mi ṣe sẹ́.
Kò dán báwo, ó lè dán.
Mi láìpẹ́ ọgbọ́n. Jọ mi lójú àmọ́ máa ká wọn aládùúgbò gbà.
Ọmọ o ọmọ o, jẹ́ n rọ́mọ rán níṣẹ́.
Mo ní mi ò ṣe wọ́n. You want to rape me?
Máa ṣe.
I rape you. You rape me báwo?
Ṣe.
Mi ṣe. Kí ni kò lè wá o, kò lè lọ o, kò lè wá o.
Ọmọ o ọmọ, ọmọ o ọmọ, ọmọ o ọmọ o, jẹ́ n rọ́mọ gbẹ́jọ́ bàbá ọ̀run o. Mo ń bẹ̀bẹ̀ sí ọ o, fún mi lọ́mọ tèmi o. Jẹ́ n rọ́mọ rán níṣẹ́ o. Àdàbà jẹun kò fẹ́yẹlé, òrófó jẹun kò fàwòkò. Ọmọ lèrè ẹni o, Èdùmàrè fún mi ní tèmi o. Kí n má ṣiṣẹ́ ṣiṣẹ́ láláì rẹ́ni jèrè mi o. Jọ̀wọ́ má jẹ́ kí n ṣàṣedànù o. Láyé mo wá ọmọ o.